Sì jẹun.
Àmín Jésù.
Darí ọ.
Àmín.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú.
Àmín.
Jẹ́ káàánú rẹ kárí gbà lónìí.
Àmín.
Náwó agbára jáde, bàbá.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
A ó sì gbé ọ ga.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín. Àmín. Àmín. Jésù.
Ẹ ká bẹ̀rẹ̀ sí fún oore tó lọ́run ṣe.
Let's start thanking God for what God has done.
Ẹ ká yin Jésù yìí lógo.
Let's praise this Jesus
Fún oore ńlá,
for the good things, for the wonderful things, and His power over our life.
fún ìyanu ńlá àti agbára lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe o.
Let's thank God for what He is doing.
Pé Jésù ṣe o.
That Jesus, thank you.
Ní gbogbo ọ̀nà ó ṣe.
In every applications of life, thank you.
Ní gbogbo ọ̀nà a gbé ọ ga.
In every applications of life, we praise you.
Fún ògo rẹ àti
For your glory and your beauty.
Fún iṣẹ́ ìyanu Jésù lórí ayé wa sẹ́.
For your wonderful work in our house.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe.
Let's start thanking the Lord for what He has done.
Olúwa ṣeun.
That the Lord thank you.
Ọlọ́run á yìn ọ́.
Lord, we praise you.
Ọlọ́run á gbé ọ ga.
Lord, we give you all praise for your beauty in our life,
Fún ẹwà rẹ lórí ayé wa. Fún ògo rẹ lórí ayé wa.
for your glory upon our life, for your wonderful works,
Fún iṣẹ́ ìyanu rẹ sẹ́. Fún ohun tó ti parí
for what you, Lord, has perfected, and for what you, Lord, has started in our house.
àti fún ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa. Ọlọ́run á gbé ọ ga.
The Lord, we thank you.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking the Lord for the good things He has done, for what He has done in the life of an in your household, in your job, in your journey.
Fún ohun tó ṣe nínú ayé rẹ. Ohun tó ṣe nínú ayé ọmọ rẹ. Nínú ilé rẹ gbogbo. Lórí iṣẹ́ rẹ. Lórí ọ̀nà rẹ gbogbo. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking the Lord.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Jésù ṣe.
Jesus, thank you.
Jésù á yìn.
Jesus, we praise you.
Jésù á gbé ọ ga.
Jesus, we give you all praise.
A yìn ọ́ fún A yìn ọ́ fún ohun tó ń ṣe.
We praise you for what you are doing. We thank you for what you are doing.
Ẹ máa gbé ọ ga lọ́wọ́lọ́wọ́.
Holy Spirit, we exalt you.
Ẹ máa yìn ọ́ lógo.
Holy Spirit, we give you praise.
Ẹ máa fi ìyìn fún ọ.
Holy Spirit, we give you praise.
Ẹ máa fi ògo fún ọ.
Holy Spirit, we give you the glory.
Ẹ máa fi gbogbo ọpẹ́ fún ọ.
Holy Spirit, we give you all the praises.
Gbogbo èèyàn pátá ló yẹ ìwọ Jésù fún oore ńlá èyí tí ìwọ Jésù ṣe.
All the praises belong unto you. What unto you, Jesus, for your good things that you, Lord, have done. For the good things you, Jesus, have done in the life of an individual, in the house of an individual, in the house of the individual.
Èyí tí ìwọ Jésù ṣe nínú ayé kankan, nínú ilé ẹnìkankan, nínú ayé ọmọ ẹnìkankan. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀.
Let's start thanking the Lord.
Olúwa máa ṣe.
The Lord, thank you.
Olùgbàlà ó ṣe.
Savior, thank you.
Olùgbàlà ó ṣe.
Savior, thank you.
Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́.
Savior, we praise you. Savior, we praise you.
Ẹni mọ́ Ísírẹ́lì á gbé ọ ga.
The Holy One of Israel, we exalt you.
Ẹni mọ́ Ísírẹ́lì á fọpẹ́ fún ọ.
We give you the praise.
Ẹni mọ́ Ísírẹ́lì á fi ìyìn fún ọ.
We give you the praise, the Holy One of Israel.
Ẹni mọ́ Ísírẹ́lì á fi gbogbo ògo fún ọ.
The Holy One of Israel, we give you all the glory.
Gbogbo ọlá, gbogbo ọlá, gbogbo ọlá, gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo ọpẹ́ la fún ìwọ Jésù fún ohun tí ìwọ Ọlọ́run ṣe àti ohun tí wàá ṣe lónìí fún ayé wa.
We give you all the honor. We give you all the honor. We give you all the praise. We give you all the glory. We give you all the thanksgiving. We return all the unto you, Jesus, for what you, the Lord, has done is doing, and for what you are going to do for our life.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking the Lord.
Olúwa máa ṣe o.
That the Lord thank you.
Olùgbàlà ó máa ṣe o.
The Lord thank you.
Olùgbàlà yìn ọ́.
The Lord thank you.
Olùgbàlà fi ọpẹ́ fún ọ.
The Lord will give you the praise.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe nínú ilé wa, nínú ayé ọmọ wa, lórí iṣẹ́ wa, lórí ilé wa, ní gbogbo ọ̀nà wa gbogbo.
Let's start thanking the Lord for what the Lord is doing. For what the Lord is doing. In the house of our children, in our job, upon our house. We thank you, Lord.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
We give you all the praise.
Jésù máa ṣe o.
Thank you, Jesus.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o.
Blessed be thy name.
Ẹni mọ́ Ísírẹ́lì á yìn ọ́.
Thank you, Jesus, for what the Lord is doing, for the great thing which you have done.
Ẹni mọ́ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ.
Thank you, the Lord Most High God.
Ẹni mọ́ Ísírẹ́lì á fi ìyìn fún ọ.
Thank you, the Holy One of Israel.
Ẹni mọ́ Ísírẹ́lì á fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run.
Blessed be thy name. Thank you, Jesus. Thank you, Jesus.
Jésù á gbé ọ ga.
Thank you, Jesus.
Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe.
Thank you, Jesus.
Jésù á yìn ọ́. Jésù á fi ọpẹ́ fún ọ.
Thank you, Jesus. Thank you, Jesus.
Jésù á fi ìyìn fún ọ.
Thank you, Jesus.
Jésù á fi ògo fún ọ.
Thank you, Jesus. Thank you, Jesus.
Jésù á fi ìyìn fún ọ fún oore ńlá rẹ lórí ayé wa, fún oore ńlá rẹ lórí ilé wa, fún oore ńlá rẹ lórí iṣẹ́ wa, fún oore ńlá rẹ lórí ayé ọmọ wa gbogbo.
Thank you, Jesus. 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 Blessed be thy name. Thank you, the Most High. Thank you, the one who is God, who is God, who is God, who is God.
Ọlọ́run gbàlà ó máa ṣeun. Ọlọ́run ìgbàlà yìn ọ́.
Blessed be thy name, Lord. Thank you, Lord.
Ọlọ́run ìgbàlà fi ọpẹ́ fún ọ.
Thank you, Lord.
Ọlọ́run ìgbàlà gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run, fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run, fún iṣẹ́ ìyìn ìwọ Ọlọ́run.
Thank you, Lord. We give you all the praise. We say hallowed be to your name. We say hallowed be to your name. We say hallowed be to your name. We say hallowed be to your name.
Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe o.
We say great is thy faithfulness, the one who was, who is, who is to come.
Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe o.
The one whose names are greater than other names.
Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ògo rẹ̀ sẹ́.
Great is thy faithfulness. Thank you, Jesus.
Olùgbàlà ó máa ṣe o.
Thank you, the Most High One.
Olùgbàlà ó máa ṣe o.
Thank you, the one who is, who was, who is to come.
Olùgbàlà ó máa ṣe o.
Great is thy faithfulness.
Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o.
Great is thy faithfulness.
Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o.
Great is thy faithfulness. Great is thy faithfulness.
Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o.
Great is thy faithfulness. Great is thy faithfulness.
Olùgbàlà yìn ọ́ fún iṣẹ́ ìyanu ìwọ Jésù.
Great is thy faithfulness.
Jésù á yìn ọ́ fún ògo ìwọ Ọlọ́run.
Thank you, Lord.
A yìn ọ́ fún ẹwà ìwọ Ọlọ́run.
Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Olùgbàlà ó máa ṣeun.
Thank you, Lord.
Olùgbàlà yìn ọ́.
Thank you, Lord.
Olùgbàlà fi ọpẹ́ fún ọ.
Thank you, Jesus. Thank you, Jesus.
Ìwọ ká ìwọ la gbéga.
Be thy name. You are God. You are God.
Ìwọ kábíyèsí la fi ìyìn fún.
You are God. You are God. You are God. Hallowed be to your name, Jesus.
Ìwọ kábíyèsí la gbéga láàárọ̀ yìí.
Hallowed be to your name, Jesus.
Let's exalt him. Ìwọ kábíyèsí la gbéga láàárọ̀ yìí.
Hallowed be to your name, Jesus. Thank you, Lord.
A dúpẹ́ fún gbogbo ọ̀nà gbogbo èyí tó fi jẹ́ Ọlọ́run fún wa.
Thank you, Jesus. Thank you, Jesus.
A dúpẹ́ fún gbogbo ọ̀nà gbogbo èyí tó fi jẹ́ alágbára fún wa.
Thank you, Jesus.
Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà ó máa ṣe. Jésù ṣeun, Jésù ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó pọ̀ nípa tagbára ó máa ṣe.
Mighty in power.
Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣe.
Mighty in power.
Ìwọ tó pọ̀ nípa tagbára ó máa ṣe.
Mighty in power.
Ìwọ tó pọ̀ nípa tagbára ó máa ṣe.
Mighty in power.
Ìwọ tá yìn lógo ó máa ṣe.
We give you all the praise.
Jésù ṣe.
Thank you, Jesus.
Jésù á yìn ọ́.
Thank you, Jesus.
Jésù á fi ọpẹ́ fún ọ. Jésù á fi ìyìn fún ọ. Jésù á fi ògo fún ọ. Jésù á gbé ọ ga fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run, fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run, fún iṣẹ́ ìwà ìwọ Ọlọ́run, fún iṣẹ́ ìbùkún ìwọ Ọlọ́run.
Jesus, thank you. Thank you, Lord.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe, fún ohun tí Ọlọ́run ṣe yìí, fún ohun tí Ọlọ́run ṣe yìí lórí ayé wa, fún ohun tí Ọlọ́run ṣe yìí lórí iṣẹ́ wa, fún ohun tí Ọlọ́run ṣe nínú ilé wa, fún ohun tí Ọlọ́run ṣe nínú ọ̀nà wa.
For what you have done.
Olùgbàlà ó máa ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Olùgbàlà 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 ó ṣe. Kábíyèsí ó ṣe. Kábíyèsí ó ṣe. Kábíyèsí á fi ìyìn fún ọ. Kábíyèsí á fi ògo fún ọ. Kábíyèsí á fi ìyìn fún ìwọ Jésù. Jésù á fi ìyìn fún ọ. Fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lórí ayé wa.
Thank you.
Fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lórí ilé wa.
Thank you.
Olùgbàlà ó máa ṣe.
Thank you, Jesus.
Olùgbàlà á fi ọpẹ́ fún ọ.
Thank you.
Olùgbàlà á fi ìyìn fún ọ.
We give you all the praise.
Olùgbàlà á fi ọpẹ́ fún ọ.
We give you all the honor.
Olùgbàlà á fi ìyìn fún ọ.
We give you all the honor.
Jésù ṣe.
Thank you, Jesus.
Jésù á yìn ọ́.
Jesus.
Jésù á fi ọpẹ́ fún ọ. Fún iṣẹ́ ìyanu ìwọ Jésù.
Wonderful works.
Fún iṣẹ́ ògo ìwọ Jésù.
Thank you.
Fún iṣẹ́ ìwà ìwọ Jésù. Olùgbàlà ló máa ṣe wọ́n. Olùgbàlà ló máa ṣe wọ́n.
Thank you.
Olùgbàlà á yìn ọ́.
Thank you.
Olùgbàlà á fi ọpẹ́ fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́.
Wonderful works. Thank you.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ògo rẹ̀ sẹ́. Jésù ṣe fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́.
Jesus. Wonderful works. Over our house.
Ọlọ́run gbà ló máa ṣe. Ọlọ́run á yìn ọ́ fún tó ń ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ń ṣe. Ọlọ́run á fi ọpẹ́ fún tó ń ṣe. Èkàtà yàbá Ọlọ́run á gbé ọ̀gá fún tó ń ṣe. Ọlọ́run á yìn ọ́ fún tó ń ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ń ṣe. Ọlọ́run á fi ọpẹ́ fún tó ń ṣe. Fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ó máa ṣe o ní gbogbo ọ̀nà lórí ayé wa, ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ wa, ní gbogbo ọ̀nà lórí ilé wa, ní gbogbo ọ̀nà lórí ilé wa, nínú ilé wa, lórí ayé àwọn ọmọ wa. Olùgbàlà ó máa ṣe.
Father, we thank you.
Kábíyèsí ó ṣe. Kábíyèsí á fi ọpẹ́ fún ọ. Kábíyèsí á fi ìyìn fún ọ. Jésù ṣe. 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 Ọlọ́run ìgbàlà ó máa ṣe. Ọlọ́run ìgbàlà, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank you, Lord.
Ẹ dúpẹ́ fún tó ń ṣe.
Thank you for what
Ẹ ká yìn fún iṣẹ́ ògo rẹ̀.
For
Ẹ ká yìn fún iṣẹ́ wa rẹ̀. Ẹ ká yìn fún iṣẹ́ agbára rẹ̀.
powerful work.
Fún ìyanu Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ìyìn fún wa. Ọba tó jẹ́ ògo fún wa. Ọba tó jẹ́ agbára ní gbogbo ọ̀nà. Jésù ṣe, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Orí ẹni pé àwa dúpẹ́ dúpẹ́, àwa fi yìn fún ọ. Àwa lẹ́ni tó dá sí ìdòní o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, lógo jùlọ. Àwa dúpẹ́ o, àwa dúpẹ́,
Dúpẹ́ dúpẹ́,
àwa fi
ìyìn.
Fún ohun tó ṣe nínú ayé rẹ.
Thank the Lord for what He is doing in your life.
Dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ọ.
For the opportunity given unto you.
Dúpẹ́ fún ìyanu tó ṣe lórí ọmọ rẹ gbogbo.
For the mighty or wonderful thing He has done in your life.
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìyanu rẹ̀ lórí gbogbo ọ̀nà.
Thank Him for His wonderful works upon your life.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Ọlọ́run ìyanu mà ṣé o.
Mighty one, thank you.
Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló
Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Kábíyèsí o ṣé. Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ láti gba ògo. Ló yẹ. Kábíyèsí.
Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba kábíyèsí o ṣé bàbá. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Óyá óyá, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ.
Ìwọ yẹ láti gba ìwọ lọ́pẹ́ yẹ bàbá. Ó ṣé o, Mẹ́sàáyà kábíyèsí ńlá. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Ìwọ gbogbo yẹ. Mo dúpẹ́ o, Mẹ́sàáyà. Óyá óyá óyá. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Mo ní ìwọ gbogbo ìyìn yẹ. Mo dúpẹ́ o, kábíyèsí ńlá, Mẹ́sàáyà. Óyá óyá óyá. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Mo ní ìwọ gbogbo ìyìn yẹ. Mo dúpẹ́ o, kábíyèsí bàbá, Mẹ́sàáyà. Dúpẹ́ ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Lọ́kùn bó ṣe wù, lọ́kùn bó ṣe wù. Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Lọ́kùn bó ṣe wù.
Lọ́kùn bó ṣe.
Gbogbo ìyá dúpẹ́ lọ́wọ́ bàbá. Lọ́kùn bó ṣe wù. Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Lọ́kùn bó ṣe wù.
Lọ́kùn bó ṣe.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Lọ́kùn bó ṣe wù.
Ìbà rẹ̀ tóbi jù. Jésù mo júbà rẹ̀. Ìbà rẹ̀ Jésù. Ìbà rẹ̀ lágbára. Ìbà rẹ̀ tóbi jù. Jésù mo júbà rẹ̀. Ìbà rẹ̀ Jésù. Ìbà rẹ̀ lágbára. Ìbà rẹ̀ tóbi jù. Jésù mo júbà rẹ̀.
Ìbà rẹ̀ Jésù, ìbà rẹ̀ lágbára, ìbà rẹ̀ tóbi jù.
Jésù mo júbà rẹ̀. Ìbà rẹ̀ Jésù. Ìbà rẹ̀ lágbára. Ìbà rẹ̀ tóbi jù. Jésù mo júbà rẹ̀.
Ìbà rẹ̀ Jésù, ìbà rẹ̀ lágbára,
Ìbà rẹ̀ tóbi jù. Jésù mo júbà rẹ̀. Ìbà rẹ̀ Jésù. Ìbà rẹ̀ lágbára. Ìbà rẹ̀ tóbi jù. Jésù mo júbà rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe ìyanu.
Thank Jesus who is doing wonderful things in your life.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìyanu ńlá.
Thank Jesus for the wonderful things he is doing.
Fún àrà tí ó fa ayé rẹ̀ dá.
For the miracle he's going to perform in your life.
Olúwo mà ṣeun.
That the Lord thank you.
Jésù mà ṣeun ní gbogbo ọ̀nà.
Jesus, thank you in every way.
Jésù mà ṣeun ní gbogbo ọ̀nà.
Jesus, thank you in every way.
Jésù mà ṣeun ní gbogbo ọ̀nà.
Thank you in every way.
Jésù á fọpẹ́ fún ọ.
Jesus will give you all the praise.
Jésù á mú ìyìn wá fún ọ.
Bring praise unto you.
Ìwọ tó ní gbogbo ògo àti ọlá ńlá.
You that owns all the glory, that owns all the honor.
Ìwọ tó ní gbogbo ìyìn.
You that owns all Thank Jesus for what he's doing in your life.
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe inú ayé rẹ. Pẹ́ fún ohun tó ń ṣe lórí ilé rẹ.
Thank you for what he's doing in your life.
Pẹ́ fún ohun tó ń ṣe inú ayé ọmọ rẹ.
What he's doing in your life.
Pẹ́ fún àrà ńlá èyí tó fà ayé wá dá.
For the miracle he's performing and the one is going Let's thank the Lord.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣe.
Now the Lord thank you.
Ọlọ́run mi ò máa ṣe.
My God, thank you.
Ọlọ́run mi mo máa yìn ọ́.
My God, I exalt you.
Ọlọ́run mo fi ọpẹ́ fún.
My God, I give you all the praise.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìrìn àjò ayé rẹ.
Thank you, Jesus, for the journey of your life that has not put you to shame.
Ọba tí òjòjú tì Ọba tí òjò dẹni ẹ̀gàn.
The one who has not made you to be ignored.
Ọba tí òjò dẹni ẹ̀gàn.
The one who has not made you to be ignored.
Olùgbàlà ló máa ṣe Olùgbàlà ló máa ṣe Olùgbàlà ló máa ṣe Ọlọ́run mo fi ìyìn fún Ọlọ́run mo fi ògo fún Ọlọ́run mo fi ọlá fún Ọlọ́run mo fi ìyìn fún fún ohun tó ń ṣe fún iṣẹ́ ìyanu rẹ fún iṣẹ́ ògo rẹ.
Thank you, the Savior. Thank you, Savior. Thank you, Savior. I give you all the glory. I give you all the glory. I give you all the honor. I give you all the praise for what you are doing, for the miracle you are doing, for the miracle of your glory.
Olúwo ṣe fún ẹni ńlá fún ẹni agbára fún ẹni ògo fún ẹni ẹwà.
Lord, thank you. I want thank you for who you are, for who you are, for who you are.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank the Lord.
Kábíyèsí ó ṣe.
Savior, thank you.
Ọlọ́run mi ò máa ṣe.
My God, thank you.
Ọlọ́run mo fi ọpẹ́ fún ọ.
My God, I give you all the praise.
Ọlọ́run mo fi ìyìn fún ọ.
My God, all the glory.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo.
I want to thank God again all my sin.
Ohun tó jẹ́ rí Ọlọ́run Olúwa dáríjì.
That will make me to see you today, Father, forgive.
Ọlọ́run la wá rí láàárọ̀ yìí.
And it is God we have come to see today.
Ọlọ́run la wá rí láàárọ̀ yìí.
It is God we have come to see today.
Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ohun tó ń jẹ́ rí ọ.
Let's tell the Lord. Everything that will not make me to see you.
Gbogbo ohun tó ń jẹ́ kí ògo rẹ farahàn.
Everything that will not make your glory to come forth in my life.
Gbogbo ohun tó ń jẹ́ kí ìyanu rẹ farahàn lórí ayé mi.
Everything that will not make your glory to come forth in my life.
Ọlọ́run dáríjì.
Lord, forgive All my sin,
Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Gbogbo àṣídè mi gbogbo.
All my unrighteousness, All my sin before you, the Lord.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Níwájú ìwọ Ọlọ́run. Èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ di mímọ̀.
That will make your word to be made known in my life.
Èyí tí ò jẹ́ kí agbára rẹ farahàn fún mi.
That will make your power to show forth in my life.
Èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ lórí mi.
That will not make your word to come to pass in my life.
Ohunkóhun.
Everything, whatever it may be, forgive.
Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ kó dáríjì mi.
Lord, think of your blood and forgive.
Dárí ẹ̀ṣẹ̀ náà jì bàbá.
Forgive me my sin.
Dárí àṣírí mi jì mí.
Forgive me all my iniquity.
Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Forgive me my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo àṣírí mi rẹ́.
Let your blood wipe out all my iniquities.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo àṣírí mi rẹ́.
Let your blood wipe out all my iniquities.
Ẹ̀jẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out all my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe out all my sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin in my heart.
Gbogbo àṣírí Èyí tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run.
All my righteousness. That won't make me to see you.
Èyí tí ò ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ fara Èyí tí ò ń jẹ́ kí n májẹ̀mú ọ̀rọ̀ rẹ.
That won't make your word to come to pass in my life. That will not make me to see the Whatever it may be.
Ohunkóhun tó lè jẹ́. Olúwa dáríjì.
Lord, forgive.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, forgive me.
Olúwa mú àṣírí.
Lord, take away my iniquities.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, forgive me my sin.
Olúwa mú àṣírí Ọlọ́run lanu gbàdúrà.
Lord, take away my iniquity. Open your mouth and pray.
Orúkọ Jésù.
Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Pray, gbàdúrà pé gbogbo ohun tó ń jẹ́ kí ọlá Ọlọ́run yìí, èyí tí ò jẹ́ kí ògo Ọlọ́run kó bú jáde, Ohun tó lè dàbí ìdènà tàbí ìdíwọ́ ní ọ̀nà mi lónìí, èyí tí ò jẹ́ kó fi ayé mi dábìrà, èyí tí ò jẹ́ kó fi ayé mi ṣe ìyanu yìí.
Presence in the name my sin.
Ọlọ́run, lanu gbàdúrà kó pe Jésù. All my sins, O God, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, gbogbo ẹ̀ṣẹ̀ ràn mí, gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn ẹ, gbogbo ẹ̀ṣẹ̀ ṣe níwájú ìwọ Ọlọ́run that might deny me, that might hold me back not to receive the blessing, èyí tó lè dàbí ìdènà ní ọ̀nà mi gbogbo.
Forgive me all my sins. All my sin. All my sin. Forgive me all my
Ẹ pe orúkọ Jésù. All the sin, gbogbo ẹ̀ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run, èyí tó ń jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run gbà. Ẹ pe orúkọ Jésù kọ́lọ́run kó dáríjì gbogbo àṣírí gbogbo, all our sins before him. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ọlá Ọlọ́run fara, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ògo Ọlọ́run bú jáde, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí Ọlọ́run kó fàyè wa dábìrà, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ayé wa gba ìyanu yìí. Ẹ pe orúkọ Jésù bí dẹ́wà. The Lord God of heaven to forgive every sin.
Father, forgive me my sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ náà, kí Ọlọ́run kó dáríjì. Gbogbo àṣírí náà, ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́.
In the name of
Let the blood of Jesus wash away every sin.
name of Jesus.
Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́.
Jesus.
Let the blood of Jesus wipe away every sin.
In the name of Jesus.
Gbogbo àìṣedédé gbogbo níwájú Olúwa. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí òun mú wa gbọ́ ohùn Olúwa. Kàdóríàmà ó sàdáríàbà lentoriàmà ó ṣàdáríàbà. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ ká rí ọlá Ọlọ́run yìí, èyí tí ò ń jẹ́ kí ògo Ọlọ́run bú jáde, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọlá Ọlọ́run farahàn, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dáríjì lọ́wọ́lọ́wọ́.
Father, forgive.
Ẹ pe Jésù sẹ́ lè kando yàrá ó soto yàrá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi tó lè mú ìdíwọ́ tàbí ìdènà nínú ayé mi. Ìkọra àṣàdóríàbá.
Jesus, forgive.
Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Olúwa, fàánú gbà mí. Ìwọ àánú ńlá máa bọ̀ lórí ayé mi. Somebody pray that prayer. Pé kí àánú máa bọ̀ wá, pé kí àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé wa. Let mercy reign right now. Let mercy begin to reign in our life. Ọwọ́ àánú máa bọ̀. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Somebody pray that prayer, that the mercy of God in your life right now.
In the name of Jesus.
Kí Ọlọ́run kó fi àánú gbà ọ́.
Mercy of God come.
Olúwa, fi àánú gbà mí. Eliama ó sàwúlàbà. Orúkọ Jésù dáadáa. Ìwọ àánú ńlá tó ju àánú lọ. Ìwọ orí ọ̀fẹ́ ńlá èyí tí ń sọ ayé ẹni dọ̀tun. Ìwọ orí ọ̀fẹ́ tí ń gbé orí ẹni sókè. Ìwọ orí ọ̀fẹ́ tí ń mú ayé ẹni dára. Ó yẹ ọyẹ ọmọlọ́run lánàá gbàdúrà. Ipò raba ó sọ̀ntóríàbà. Orúkọ Jésù, àánú ńlá máa bọ̀ wá. Ẹ pọ orúkọ Jésù pé kí àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà. Let mercy of God begin to reign. Let mercy of God locate your life. Let mercy of God find you. Let the mercy of God turn your life around. Kí àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Wọ́n ní kí Bàtínúmẹ́wù dákẹ́ lọ́jọ́ yẹn.
Bartimaeus was asked to keep quiet,
Ṣùgbọ́n ó mọ tó ń fẹ́.
but he knew what he wanted.
Ó tún tẹra mọ́ sí ni o.
Then he just continued.
Ọ̀yìn gbogbo tó bá ní kó dákẹ́, ò ní gbà ní.
Everything that wants to keep silent, you don't have to give him.
Gbogbo tó tó tí ò fẹ́ kó sọ̀rọ̀ yẹn, ò ní gbà ní.
You don't have to bother her.
Torí ní àìdákẹ́ rẹ ní ìyanu wà.
When you don't keep quiet, the miracle will happen.
Ní àìdákẹ́ rẹ ní ògo yẹn wà.
When you don't keep quiet, glory will come forth.
Bàtínúmẹ́wù pé tóun bá dákẹ́ ńjọ́ yẹn, ah, ó ti lọ nìyẹn o.
Bartimaeus thought if he kept quiet, that that is the end.
Òun ò tí mọjọ́ tóun àtúrí àǹfààní tóun àrí Jésù yìí.
He doesn't know where the opportunity will come That we see that Jesus.
Gbogbo ìgbà tá a bá wá sọ́dọ̀ Ọlọ́run, àǹfààní ni.
Every time you come to Jesus, there is an opportunity.
Láàárọ̀ ni, tó bá jẹ́ pé ojú iwájú Olúwa ni, àǹfààní ńlá nígbà yẹn.
Morning, even in the presence of God, there is opportunity.
A gbọ́dọ̀ jẹ́ kí àǹfààní yẹn kó bọ́ sọnù.
You must not allow that opportunity to go away.
Kò sí kò bá jọ méke ló wà wájú wa.
Whoever is there, once he says in the name of Jesus, you must know that God says he's going to be there.
Wá ní pé ní orúkọ Olúwa la dúró. Ẹ ti rántí pé Ọlọ́run sọ pé òun á wà níbẹ̀. So àǹfààní ńlá ti ṣẹlẹ̀ at that time.
An opportunity at that time.
Ìwọ ló gbá àkókò yẹn mú.
You are the one that owns that time.
Ní Bàtínúmẹ́wù, láti rí tiẹ̀ gbàṣẹ́.
Amos For him to take his own.
Oore ọ̀fẹ́ kan tún wà láàárọ̀ yìí.
There is another opportunity Because we say we are gathered in the name of the Lord.
Torí pé a sọ pé ní orúkọ Olúwa la kóra jọ. Lórílẹ̀‐èdè torílẹ̀ tó bá lè wà, Ọlọ́run ti wà ń bẹ̀.
Wherever country you may be, God is already there.
Torí pé ó máa pé ọkàn ẹ̀ wà Òun náà dẹ̀ ti wà níbí.
Because he knows your mind And he knows you are there.
Àní ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Àánú Ọlọ́run kò gbúdọ̀ fò mí rù.
Mercy of the Lord must not pass me over.
Àánú Ọlọ́run kò gbúdọ̀ fò ọ̀nà mi rù.
Mercy of God must not pass my me over.
Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run ó yá tọ̀ ayé mi wá.
The mercy of the Lord come upon my life.
Àánú Ọlọ́run bá ilé mi pàdé.
Mercy of the Lord Meet me and meet my house.
Àánú Ọlọ́run bá iṣẹ́ mi pàdé.
The mercy of the Lord meet my job.
Àánú Ọlọ́run bá ọ̀nà mi pàdé.
Mercy of the Lord meet my journey.
Ó yẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà.
Pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, mercy of the Lord come forth my life.
Yekadori amakoko rabakasa. Le prondo sukotori makotoliaba.
The mercy of God present at this time.
Ẹ orúkọ Jésù sẹ́.
The name of Jesus, I ask.
Lètò ìmàrúsọ torí amakuṣeke àmà.
In the name of Jesus.
Ọlọ́run tó pọ̀ nípa àdàgbà, Olúwa fi àánú rẹ̀ lè torí amakuṣeke tẹlẹbọ.
I'm seeking the mercy of the Lord.
Orúkọ Jésù dára. Olúwa mú àánú rẹ̀ máa bọ̀ wá.
Mercy of the Lord.
Lórí ayé mi, Olúwa mú àánú rẹ̀ máa bọ̀ wá.
Come upon my life.
Lórí iṣẹ́ mi, Olúwa mú àánú rẹ̀ máa bọ̀ wá.
The mercy of the Lord.
Lórí ilé mi, Olúwa mú àánú rẹ̀ máa bọ̀ wá.
Mercy of the Lord. Come upon my
Lórí ọ̀nà mi, Olúwa mú àánú rẹ̀ máa bọ̀ wá.
Come upon my life.
Orúkọ Jésù.
Come upon my life.
Lè prondo síkàtàlíàbà.
Mercy of the Lord.
Orúkọ Jésù dáadáa. Olúwa mú àánú rẹ̀ máa bọ̀ wá. Olúwa mú àánú rẹ̀ máa bọ̀ wá.
Upon my journey.
Olúwa mú àánú rẹ̀ máa bọ̀ wá.
Come upon my family.
Olúwa mú àánú rẹ̀ máa bọ̀ wá.
Come upon
Àánú Ọlọ́run lórúkọ Jésù máa bọ̀.
the Lord. Come upon my family.
Lórúkọ Jésù máa bọ̀.
In the name of Jesus.
Àánú rẹ̀ máa bọ̀.
Lord, I ask for
Àánú rẹ̀ máa bọ̀. Àánú rẹ̀ máa bọ̀.
In the name of Lord, come forth.
Àánú rẹ̀ máa bọ̀. Lórí ayé mi, àánú rẹ̀ máa bọ̀.
Mercy of the Lord.
Lórí ọ̀nà mi, àánú rẹ̀ máa bọ̀.
Jesus.
Ní orúkọ Jésù.
Of the Lord.
Olúwa fi àánú rẹ̀ fún ayé mi lọ́wọ́.
Mercy upon my life.
Lè prondo sikatayaba.
My journey.
Makoria makusotoriaba.
Mercy prevail.
Le prendo siketelebo. Makandoria makusheketelebo. Le prendo siketelaba.
In the name of Prevail over The Lord come forth.
Ẹ pọ orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Lè tẹ́lẹ̀ ananana makusotoriaba.
Come forth.
Repondo korobo shenkerebo.
Come forth.
Àánú Ọlọ́run máa bọ̀ wá.
Mercy of
Le prendo siketelebo.
In my life.
Àánú Ọlọ́run máa bọ̀ wá.
In the name of Jesus.
Le prondo siketeleba. Àánú Ọlọ́run máa bọ̀ wá.
Mercy of the Lord.
Lórúkọ Jésù.
Mercy of the Lord.
Olúwa fi àánú rẹ fún ayé mi.
Mercy of the Lord. Come forth.
Olúwa fi àánú rẹ fún iṣẹ́ mi.
Show forth in my life.
Olúwa fi àánú rẹ ní ọ̀nà mi gbogbo.
Mercy of the
Ẹ pé orúkọ Jésù dáadáa.
Lord.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá nínú ayé mi.
Mercy of the Lord.
Ẹ pé orúkọ Jésù.
Mercy of the Lord.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon
Lórí ayé mi, jẹ́ àánú rẹ gbà.
Have mercy Mercy upon me.
Somebody pray that prayer. Concerning me, concerning my life, concerning my home.
Have mercy upon me. In the name of Jesus.
Ẹ fi orúkọ Jésù, àánú ni gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ó gbàdúrà lẹ́ẹ̀kan sí.
You have to pray once more.
Ó béèrè fún àánú yẹn.
Ask for the mercy.
Mo ti rí pé Ọlọ́run yìí ò ṣe bá jà.
I see that you cannot fight with this God.
Ọlọ́run ò ṣe bá bínú.
You cannot be angry with God.
Ọkọ wa pé mi gbàdúrà mọ́, mi ṣe mọ́. Ọlọ́run jù yẹn lọ́wọ́ yẹn.
For you to say you won't pray again, then God is more than that.
Pé mi gbàdúrà mọ́, mi ìwà chọ́ọ̀chì mọ́, mi ṣe nǹkan mọ́.
Then I will no longer pray.
Ọlọ́run jù yẹn lọ lọ́wọ́ ènìyàn.
God is more than that before men.
Ọlọ́run jù yẹn lọ́nú ayé wa o.
God is more than that in our house.
Ọlọ́run jù yẹn lórí iṣẹ́ rẹ o.
God is more than that in our You are the one that asks for the mercy.
Wọ́n ló béèrè fún àánú. Ọlọ́run ò ṣe é bínú sí.
You cannot fight with God.
Àìmọye mélòó ló fẹ́ bínú sí? Ẹ̀mú yẹn tó ti kú lẹ́nìí.
You cannot fight with God.
Ẹ̀ẹ̀mú àwọn èèyàn tó ti lọ lẹ́nìí yìí.
Many people are born.
Ẹ̀ẹ̀mú àwọn èèyàn tó ń kú
Many people die every day.
nínú ayé. In thousands làwọn èèyàn ń kú. In thousands làwọn èèyàn ń kú.
People die in thousands.
Lọ́jọ́ kan, in thousands èèyàn ló kú lọ́jọ́ kan.
Every day. People die in thousands every day.
Ṣé ó change ìtẹ́ rẹ̀?
Does that change God?
Ṣé kò sí? Kò rí, ó rí gbogbo ẹ̀, ó mọ̀ gbogbo ẹ̀.
Are we say God does not see that?
Mo ní kò ṣe, Ọlọ́run ò ṣe bájà sẹ́.
You cannot fight with God.
Ọlọ́run ju èèyàn lọ.
God is more than human You cannot be angry with God.
Kò ṣe bínú sí. Àánú ni kò pè fún.
You have to ask for the mercy.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kí rí ayé mi kó bọ́ sí fún mi.
So that we get that good things of my life.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kí ayé mi kó gba ọ̀tun.
So that my life will be God, have mercy upon me.
Olúwa ṣàánú fún mi. Kí ògo mi kó padà wá.
So that my glory will be restored.
Olúwa ṣàánú fún mi.
God, have mercy upon me.
Kémi náà kú.
Kúrò nínú ìrákòrò.
So that I will move from ground.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Fún tí mò ń béèrè lọ́wọ́ rẹ kó bọ́ sí.
So that whatever I'm asking will come.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kiri ayé mi kó padà wá.
So that my glory
Àwọn Ọlọ́run lánàá, ó gbàdúrà yẹn pé kí àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ilé rẹ.
Your mouth and pray. Let the mercy of the Lord over your journey, over your business, over your household.
Ẹ pe orúkọ Jésù.
Of the Lord.
Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá.
Come upon my life.
Àánú Ọlọ́run tọ̀ ọ̀nà mi wá.
Come upon my journey.
Àánú Ọlọ́run tọ̀ ìpín mi wá.
Come upon my destiny.
Kó kúrò ní ìrákòrò.
Let it move from ground.
Kó kúrò ní ìrákòrò. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa agbára, àánú rẹ ni mò ń fẹ́ o. Lè kó torí ànáńdarí àbàkù ṣàtà. Àánú rẹ ni mò ń fẹ́. Lè kó torí àmàkù ṣàtórí àbá. Àánú rẹ mò ń fẹ́. Lè poroso torí àbá. Àánú rẹ mò ń fẹ́. Lè prendo ṣíkàdàbà. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run mò ń fẹ́. Lè kóró sí kété wọ̀. Àánú Ọlọ́run mò ń fẹ́. Lè kóra bàkú ṣèké àbá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. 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 Ẹ pe orúkọ Jésù. Màkó torí a máa gbàdúrà sẹ́. Sọ fún Jésù yẹn pé kó fi àánú tó ayé rẹ wá. Kó ṣàánú ẹ fún ọ lórí iṣẹ́ yẹn. Kó ṣàánú ọ lórí ọmọ yẹn. Kó ṣàánú lórí ìpín rẹ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi, ṣàánú mi o, kójú má tì mí. Jésù olóore ọ̀fẹ́. Wọ́n tó ti ṣe àdúrà yìí, fẹ́ kó ṣe. Wọ́n tó ti bọ́ ọmọnìkejì wọnú àdúrà yìí, mo fẹ́ kó pe ọmọnìkejì wọlé. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ńlá. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́. Oní Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ńlá. Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ kó kàn ọ́. Jésù kábíyèsí olóore ọ̀fẹ́ lórí ọmọ gbogbo. Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, oní Jésù olóore ọ̀fẹ́, oní Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa kàn mí. Jésù olóore ọ̀fẹ́, bàbá mímọ́. Jésù kábíyèsí olóore ọ̀fẹ́, ó fi kàn láyé. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kábí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù kó dájú nínú ayé rẹ o. Kí Jésù kó ṣàánú ayé rẹ tọmọtọmọ.
Jésù kó dájú sẹ́. Orí ọ̀fẹ́ Jésù kó tó ayé rẹ̀ wá. Kábíyèsí, mo ní Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́ni máa mi. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ńlá Jésù, olóore ọ̀fẹ́ Jésù aláàánú mi, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ bàbá Jésù kábíyèsí olóore ọ̀fẹ́, jẹ́ kó rí ọ̀fẹ́ rẹ̀ Jésù aláàánú mi, ṣàánú ayé àwọn yẹn, ṣàánú wa o, ojú wa tì wá. Jésù olóore ọ̀fẹ́. Ẹ porúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa fi àánú rẹ̀ gbà mí sẹ́.
Lord, use your mercy to save my life.
Tí Ọlọ́run ò bá ṣe bájà, tó sì ṣe bínú sí.
If God cannot, you cannot fight with God, and you cannot go against.
Àánú ni kò béèrè fún.
It is the mercy you need.
Porúkọ Jésù tó wá sí.
Call upon the name of Jesus wherever you are.
Olúwa fi àánú gba ayé mi.
Lord, use your mercy to save my life.
Olúwa fi àánú gba ayé mi.
Use your mercy to save my life.
Olúwa fàánú gba iṣẹ́ Olúwa fàánú gba ilé Ẹ fi orúkọ Jésù.
Use your mercy to save my journey. Use your mercy to save my house. Call upon the name of Jesus.
Olúwa fi àánú gbà mí.
Use your mercy to save my life.
Ìwọ ọwọ́ àánú máa bọ̀ wá lórí iṣẹ́ mi.
The hand of the Lord come upon my life. Upon my job, business.
Ọwọ́ àánú máa bọ̀ wá lórí ilé mi.
The mercy of the Lord come over my house.
Ọwọ́ àánú máa bọ̀ wá lórí ọ̀nà mi gbogbo.
The mercy of the Lord come over my journey.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa fàánú gbà mí.
Lord, use your mercy to save my life.
Olúwa fàánú gba ilé mi.
Use your mercy to save my journey.
Olúwa fàánú gbà mí.
Use your mercy to save my life.
Olúwa fàánú gba iṣẹ́ mi.
Use your mercy to save my Use your mercy to save my life.
Olúwa fàánú gbà mí. Olúwa fàánú gba ọ̀nà mi.
Use your mercy to save my Let your mercy come upon my life.
Olúwa jẹ́ kí àánú rẹ kó tọ̀ ayé mi. Olúwa jẹ́ kí àánú rẹ tọ̀ ilé mi wá.
Let your mercy come upon my life.
Olúwa jẹ́ kí àánú tọ̀ iṣẹ́ mi wá.
Let your mercy come upon my Use your mercy to give.
Olúwa fi àánú rẹ fún mi. Olúwa ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi gbogbo.
Lord, give me mercy. Over my plea.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹnìkan gbàdúrà.
Someone should pray.
Sọ fún Ọlọ́run.
Tell the Lord.
Olúwa ṣàánú fún mi lórí ìdìde ayé mi.
Lord, have mercy upon me. Upon my horizon.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Tó bá ti ṣàánú, yóò pa ogun ọ̀tá yẹn mọ́.
When He bestowed mercy upon you, He will silence the enemy.
Tí Ọlọ́run bá ti ṣàánú, èpè ọ̀tá ò ní ṣe lórí rẹ.
When God have mercy upon you, the cause of the enemy will not come to pass over When God have mercy upon you, every might of the enemy will be destroyed.
Tí Ọlọ́run bá ti ṣàánú, gbogbo ipá tá bá ń sà yóò bẹ̀rẹ̀ sí bàjẹ́. Torí pé àánú ti wọlé wá.
Because mercy has come forth.
Ẹ fi orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa ṣàánú lórí ìdìde ayé mi.
Lord, have mercy upon me. Upon my horizon.
Lórí ìdìde ayé àwọn ọmọ mi.
Upon the rising of my children.
Lórí ìdìde iṣẹ́ mi.
Upon the rising of my business.
Lórí ìdìde ìrìn àjò mi.
Upon the rising of my
Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Àìrí màtáì màsáìdà. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run kò ṣàánú. Ìwọ agbára àánú ńlá pàdé ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ikọ̀ rabaku sàtẹ̀lẹ̀. Ẹ fi orúkọ Jésù dáadáa. Wọ́n ní kí àánú Ọlọ́run máa bọ̀ wá. Yíká lórí àmà ó sàkólẹ̀ àmà. Ẹ fi orúkọ Jésù, àánú máa bọ̀ wá. Àánú máa bọ̀ wá. Lè pàrọ̀ pàtúkàtà. Lè pàrọ̀ sukotolikẹtẹ. Lè prendo sukatorianana. Lè prendo sukoporosikea. Lè kadori amakuperukẹtẹ. Ẹ fi orúkọ Jésù jẹ́ wá sẹ́. Àánú ńlá tó ju àánú lọ. Àánú tí ń ra ayé ẹni padà. Àánú tí ń ra iṣẹ́ ẹni padà. Àánú tí ń tún orí ẹni ṣe. Oyè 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 oyè. Likodori anandori amakusaria. Lentori amakobila dọ̀tí kẹbọ. Ẹ fi orúkọ Jésù dára. Ọwọ́ àánú ńlá tó ju àánú lọ. Ẹ fi orúkọ Jésù, àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa ṣàánú fún mi. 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 Orúkọ Jésù dára.
In the name of Jesus.
Olúwa ṣàánú fún ayé mi.
In the name of Jesus.
Olúwa ṣàánú lórí iṣẹ́ mi.
In the name of
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ wá porúkọ Jésù.
Now call upon the name of Jesus.
Gbogbo agbára kágbára.
Every strange power, every power of men,
Gbogbo agbára ènìyàn. Gbogbo agbára ọ̀tá.
every power of the enemy,
Gbogbo agbára òkùnkùn.
every power of the darkness that is obstructing the mercy of the Lord in my life.
Èyí tí ń dí àánú Ọlọ́run lọ́wọ́. Gbogbo agbára àwọn ènìyàn ẹ̀jẹ̀.
Every power of the evil,
Gbogbo agbára àwọn ènìyàn ìkà.
every power of the wicked one in my vicinities
Ní àyíká àtàyídà èyí tó ń sọ ohun tó ń béèrè di ìnira.
that is turning what I'm asking to against me,
Èyí tó ń sọ àdúrà di wàhálà.
that is turning my prayer against me.
Yóò dandan pé kéèyàn dàgbà kó gbà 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 kó tún di nǹkan kọ́lọ́run tó gbọ́?
Must you pray, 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 pray before God answers?
Báwo lèèyàn ṣe máa suffer kí kọ́lọ́run tó dá yẹn lóhùn?
Why would you suffer before God answers you?
Ṣé ẹni tó fẹ́ fún ọ kò fẹ́ fún ọ already ni?
You mean someone want to give you, does not want to give you?
Ẹ porúkọ Jésù.
Call upon the name of Jesus.
Gbogbo agbára yẹn kó di asán.
Every strange power be
Gbogbo agbára di ògo mọ́lẹ̀.
Every pray power that holds down my glory.
Gbogbo agbára bá ògo ayé ẹni jà.
Every power fighting with my glory.
Gbogbo agbára tí ò fẹ́ kí ògo ayé ẹni tàn.
Every power that don't want my glory to shine.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Àwọn agbára yìí, àwọn ipá yìí níwájú mi.
These powers, such might before you, the Lord.
Olúwa sọ́dá Olúwa sọ́dá Olúwa sọ́dá Olúwa bá agbára náà jẹ́.
Father, turn them down. Father, turn them down. Father, turn them down. Father, turn them down and destroy them.
Olúwa bá agbára náà jẹ́.
Father, destroy them.
Olúwa bá agbára náà jẹ́.
Father, destroy them.
Olúwa bá agbára náà jẹ́.
Father, destroy them.
Olúwa bá ipá náà jẹ́.
Destroy those powers.
Olúwa sọ òfò agbára ẹ̀dọ̀fọ̀.
Destroy those powers.
Ó yẹ sọ́dà dùà.
Turn into prayer.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo agbára dúró ti ìpín ẹni tí ò fẹ́ kó tàn. Gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo ẹ̀mí tó lòdì. Gbogbo agbára ènìyàn ìkà. Ní orúkọ Jésù, gbogbo àwọn ète ẹni òkùnkùn ní ọ̀nà mi lùkárí àmàkùsà, ní ọ̀nà ayé mi, ní ọ̀nà ayé àwọn ọmọ mi lè torí àmàkó ṣékéyàwá. Ẹ fi orúkọ Jésù, agbára náà kó di asán. Agbára náà kó di asán. Agbára náà kó di asán. Agbára náà tó di asán. Ẹ̀ńdàrí àmàkó soto yaba lè prendo síkẹtẹlẹbọ repatoli àmàkó soto yaba. Agbára náà kó di asán. Agbára náà kó di asán. Agbára náà kó di asán. Agbára náà, gbogbo agbára ayé dànù nínú ayé ẹni. Gbogbo agbára tójú ti ayé ẹni. Gbogbo agbára gbogbo ayé ẹni jẹ́. Ẹ fi orúkọ Jésù. Agbára náà kó di asán. Ẹ fi orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run tàn. Gbogbo agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde. Gbogbo agbára tí ò fẹ́ kí ẹwà Ọlọ́run fara. Gbogbo agbára yìí. Gbogbo agbára yìí. Gbogbo agbára yìí. Gbogbo ipá yìí. Gbogbo ìmọ̀ yìí. Gbogbo agbára yìí. Ikọ̀ bàbá kàtà. Gbogbo agbára yìí nínú ayé ẹni. Gbogbo agbára yìí nínú ayé ẹni. Gbogbo agbára yìí lè fòrò sotolimaye. Ẹ fi orúkọ Jésù. Gbogbo agbára yìí kó di asán, kó di asán. Gbogbo agbára yìí kó di asán, kó di asán. Gbogbo agbára yìí kó di asán, kó di asán. Gbogbo ìmọ̀ yìí kó di òfo, kó di òfo. Ẹ fi orúkọ Jésù. Gbogbo agbára ìgbèkùn, gbogbo agbára asán lórí ayé ẹni. Oyè oyè oyè, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ sọ fún Jésù.
Tell Jesus.
Àní gbogbo agbára tí ò fẹ́ kí n gbé ayé mi nírọ̀rùn.
Every power that doesn't want me to live comfortably.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ máa ń mix ẹ̀ up.
Some people mix it up.
Wọ́n rò pé Ọlọ́run ló ń fìyà jẹun.
They will think God is punishing them.
Sister, Ọlọ́run ló ń jẹ́ kí n wà ní position kí n jẹ́ kí n ṣe.
They will think God makes them to be in one particular position.
Ọlọ́run tó ń rore ipò ló tún
God will think of good thing, God will think of bad thing. It's not God.
Má dá mix ẹ̀ up.
Don't mix it up.
Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ ọ́.
Not God punishing you.
Kí ló ṣe Ọlọ́run fẹ́ fìyà jẹ?
Why would God punish you?
Báwo gbogbo ẹgbẹ́ kọ́lọ́run fẹ́ kí ayé ẹni máa tẹ̀síwájú?
Why would God will not want your life to progress?
Kí lèèyàn ṣe fún Ọlọ́run tí Ọlọ́run fẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀?
What has God done? I don't want that miracle to happen.
Ìkíní lè wá látọ̀dọ̀ wa.
It can come from us.
Nígbà tí èèyàn bá fẹ́ tí Ọlọ́run fẹ́,
That means when you don't want, God wants.
ó lè fàyè gbà á.
It can give rise to that.
Ìkejì ní Sátánì.
The third one is Satan.
Ìkejì ní Sátánì.
The second one is Satan. Right?
Sátánì ló máa ń gbógun ti ògo ayé ẹni.
Devil or Satan does do that.
Ẹgbẹ́ kí ni wàá ṣe fún náà?
I will now say, what have I done to offend him?
Torí pé o pé Ọlọ́run lólúwa rẹ ni.
Because you call God your God Lord.
Torí pé o fẹ́ Ọlọ́run.
Because you want God.
Òkìní ọ̀tá ẹ̀ ni.
That is God is his enemy.
Ẹni tó bá sọ pé òun tọ́ Ọlọ́run tòun.
And whoever wants towards God, whoever wants towards God,
Tó bá sọ pé tí Ọlọ́run lòun ń ṣe. Ẹ wáyé pé bẹ́ẹ̀ ni kó fi máa fi àmì jẹ́ kí n kó lọ jọ́ yẹn kí n jọ́ yẹn ọ̀dà tiẹ̀ náà.
If you go, that means you want to go and join someone else.
Pé gbàtẹ́ pé ó máa pé ìyà ló fi máa fi jòun.
Ìyà ló fi máa fi jẹ̀yàn. Sátánì mò ń sọ yẹn o.
When Satan actually wants to punish you, he now said, "Let me go and join the sides of Satan."
Jẹ́ kí n kúkú lọ join side ẹ̀. So kí kó má wulẹ̀ fìyà jẹ.
So that there will be an end to the punishment.
Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe bẹ́ẹ̀ o.
Some have done that.
Pé à, jẹ́ kí kú lọ fìyà jẹ, kí n kú lọ dúró sọ̀rọ̀ Sátánì.
Some have done that.
Mo tún wá sọ fún ọ pé Sátánì kankan kò ní nǹkan tó wá
I'm now telling you that he does not even have anything to give you.
Ju ìbànújẹ́ tó ju ìbànújẹ́ èyí ló tún ní fún èèyàn.
There is sorrow that is even greater than That is what he has for you.
Ó lu ẹ̀tàn ní.
It's a deceiver.
Ó fẹ́ tàn yàn ní.
He wants to deceive you.
Ìwé gbogbo gbàdúrà kó dúró ti Ọlọ́run.
Now for you to stand with God and pray.
Kó lè fún ọ ní ìṣẹ́gun yẹn.
So that we give you that victory.
Kó gba Ọlọ́run mú fún ìṣẹ́gun ayé rẹ.
Hold on to your God.
Mo fẹ́ mọ̀ pé ìṣẹ́gun dájú.
I want to be sure that victory is sure.
Fún àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa.
To those who believe in the Lord.
Ìṣẹ́gun rẹ̀ dájú.
Your victory is sure.
Ìṣẹ́gun rẹ̀ dájú.
Your victory is sure.
Àwọn tó fi ọkàn fún Ọlọ́run.
For those who trust in the Lord.
Ìṣẹ́gun wọn dájú.
Your victory is sure.
Fún àwọn tó fi ìgbẹ́kẹ̀lé wọn fún Ọlọ́run.
For one who put their trust in the Lord.
Ìṣẹ́gun wọn dájú.
Your victory is sure.
Fún àwọn tó gbójú wọn sókè.
For those who lift up their eyes to the Lord.
Ìṣẹ́gun wọn dájú.
The victory is sure.
Àní ẹ pè é sẹ́.
Call upon him.
Àní gbogbo agbára ènìyàn.
Every strange power of strange power.
Gbogbo ipá ènìyàn.
Every power of
Ní àyíká àtàyídà mi. Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn.
Every wild work of Every work of Every those who does not
Àwọn ẹni ẹ̀jẹ̀. Àwọn tí ò ní ìdáríjì lọ́wọ́. Àwọn tí ò ní ìdáríjì lọ́wọ́. Nínú ayé mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run. Ẹ bá mi sọ di asán.
Destroy them today.
Ẹ bá mi sọ di asán.
Destroy them today.
Ó yẹ sọ́dà dùà. Orúkọ Jésù.
Every power who does not forgive.
Ìyá Màkọ́rì Màsáyà. Ìdòdì àmàkọ́kọ́rọ́ kàbílẹ̀ àkàjà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ipá àwọn ènìyàn lórí ọ̀nà rẹ̀.
Of the evil.
Gbogbo ipá tó ní kí ayé ẹni dó sójú kan. Gbogbo ipá tó ní kó má lọ síwájú. Gbogbo ipá tó ní kó má ṣẹlẹ̀. Gbogbo ipá tó ní kó má bú jáde. Ipá náà kó di asán. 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 Ògo náà kó bàjẹ́. Ipá náà kó di asán. Ikọ̀rọ̀ abakada lẹ́ńtórí àmàkọ́sàkóyàwá. Ipá náà kó di asán. Ẹ fi orúkọ Jésù lè kàdórí àmà lè kàrúpayàrá lè sọ́ńtórí àmàgà lè kórí àmàkọ́sọ́tórí àmà lè kórí àmàkùsẹ̀kẹ̀yàwá lè kàtórí àmàkọ́sọ́ntóyàwá lè kórí àmàkọ́sọ́ntóyàwá lè tórí àmàkọ́sọ́ntóyàwá lè kàtórí àmàkùsẹ̀kẹ̀yàwá lè kàngàgàràbàkàsàyàwá.
Such power.
Ipá náà kó di asán. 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 Ìkòtò yàmà ó ṣẹ̀kẹ̀ yàmà. Ipá náà kó di asán. Ìkòrò sùtò kòtò yàmà. Ipá náà kó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹnìkan gbàdúrà.
Someone should pray.
Tí bá ní ẹnìkan gbàdúrà, dàkẹ́ mò ń sọ pé orí nǹkan kan mo fẹ́ fún ẹ.
That means I see something.
Bá ní ẹnìkan gbàdúrà.
When I say someone should pray, tell Jesus.
Sọ fún Jésù. Gbogbo nǹkan tó máa ń gba oríire sọnù lọ́wọ́ mi.
Everything that takes away my glory, my good things.
Gbogbo ipá tó máa ń jíire mi gbé.
Every power that steals my glory.
Nígbà tí Ọlọ́run fi fún ọ.
When God gives unto me, that return it back to me.
Pàpẹ mú àpà. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì òjòdè ńgbà tí pé kó fẹ́ gbà.
Devil does not even wait.
Ìgbà tó bá fún ló máa gbà sọnù.
It is when it's given that it takes away.
Gbogbo agbára tó máa ń jíire mi gbé.
Every power that steals my goodness, that steals the goodness of my life, even in my dream, upon anything or upon any step, everything that takes away my good things, Lord, come against it.
Èyí tó máa ń gbarí ayé mi lọ́wọ́ mi. Kódà lójú àlá. Tàbí lórí nǹkan kan tàbí ìgbésẹ̀ kan. Gbogbo tó máa ń gbarí ayé mi sọnù. Olúwa bá mi kọlù. Olúwa kọlù agbára náà.
Lord, come against such power.
Nínú ìbínú rẹ̀ àtàgbára rẹ̀.
In my your hunger, Father, come against such power.
Olúwa bá mi kọlù. Olúwa kọlù agbára agbára náà.
Come against such power.
Olúwa kọlù ipá náà.
Come against such power.
Ipá tó máa ń díre gbé mọ́ mi lọ́wọ́.
Every that steals my glory, that wants to take away my glory.
Èyí tí máa ń gbarí ayé mi sọnù. Olúwa kọlù.
Lord, come against them.
Olúwa kọlù ipá náà.
Come against such power.
Àì máa ṣáìdà. Ọyọ Ọlọ́run ládó gbàdúrà.
Can you turn to prayer?
Orúkọ Jésù. Ìyá màkóyà máa kà sáìdà. Olúwa kọlù agbára náà. Gbogbo agbára tó fẹ́ kí ayé ẹni ṣe rere. Gbogbo agbára tó máa dojú rẹ délẹ̀. Gbogbo agbára tó fẹ́ kó rẹ ṣẹlẹ̀. Ó mà náà ní àmì àmàkàtà yàrá. Ẹ sọ fún Ọlọ́run pé Ọlọ́run kó kọlu agbára yẹn fún yín o. Olúwa kọlu agbára yẹn fún mi o. Olúwa kọlu agbára yẹn fún mi o. Gbogbo agbára yẹn. Gbogbo yẹn. Gbogbo agbára yẹn. Gbogbo agbára, gbogbo agbára yẹn. Gbogbo agbára yẹn. Èyí tí máa ń dírí ayé mi gbé mọ́ mi lọ́wọ́. Èyí tí ń dènà ògo mọ́ mi lọ́wọ́. Ó yá, kọlu agbára náà. Dúà dúà lórúkọ.
Jésù Kristi Olúwa wa. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́. Gbogbo agbára, agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́ o. Gbogbo agbára láyé, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó o, kò sí lọ́wọ́ àjẹ́ o. Bàbá mímọ́ o, gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́ o. Gbogbo agbára láyé. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà, kábíyèsí bàbá mímọ́. Gbogbo agbára, kábíyèsí. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Ilé àmà àgàwí àbàbà. Gbogbo agbára láyé. Lórúkọ Jésù. Ilé àmà kórìí àmà kó sàdá. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà o. Gbogbo agbára. Gbogbo agbára. Jésù. Ó yà nànànànà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà, sábíyèsí bàbá. Kábíyèsí. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kábíyèsí bàbá nìyá lọ́wọ́ rẹ̀ ló wà o. Lórí ọmọ o, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Sọ bẹ́ẹ̀, gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́. Óyá, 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 gbogbo agbára. Sọ bẹ́ẹ̀, gbogbo agbára Jésù lọ́wọ́. Lórúkọ Jésù bàbá, gbogbo agbára láyéláyé, gbogbo agbára Jésù. Ìjẹ́wọ́ ìgbàgbọ́ rẹ, sọ bẹ́ẹ̀, gbogbo agbára. Óyá, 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 gbogbo agbára. Ilé màmá màmá, àìsàn yẹn kó bẹ̀rẹ̀ sí jáde. Gbogbo o ti sọ pé Jésù lónìí o. Gbogbo agbára Jésù, ọ̀nà yẹn kó bẹ̀rẹ̀ sí là. Ilé àmàkọ́ni àmàmàmà, ilé àmà sọ́dọ̀ yẹn kẹ́yà. Gbogbo agbára Jésù. Oyè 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 mà oyè àmà kò ṣètè yà. Gbogbo agbára Jésù. Oyè lórúkọ Jésù. Gbogbo agbára Jésù. Oyè lórúkọ Jésù. Gbogbo agbára. Gbogbo agbára Jésù. Sọ fún bẹ́ẹ̀. Gbogbo agbára o. Gbogbo agbára lórí ọmọ o. Gbogbo agbára Jésù. Àìní màkà múra bàbá. Oyè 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 oyè, gbogbo agbára. Gbogbo agbára Jésù. Oyè wíwá. Gbogbo agbára. Gbogbo agbára Jésù. Oyè lórúkọ Jésù. Gbogbo agbára. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀. Oyè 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 oyè, gbogbo agbára. Gbogbo agbára Jésù. Lẹ́ẹ̀kan sí, sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Gbogbo agbára. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ẹ kì í sọ ẹ, if you look at that Philippians chapter 6, tó sọ pé ká gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀.
If you look at that book, the Philippians 6 that say we should put on the armor of God.
Ó ní àwọn tá à ń bájà.
It says those whom we are fighting with.
Ṣé ẹni pé kò tiẹ̀ mention àjẹ́?
He did not even mention either witches or wizards.
Which kò tiẹ̀ àwọn, that's the lowest one.
Those are the lowest one.
Ẹ sọ ohun tó mention.
He mentioned, what did he mention?
The principality and power, àwọn ẹni tó lágbára jà àwọn yẹn lọ.
Àwọn ẹni àwọn tó wà ní òkè.
Àwọn ẹni tó lágbára kékeré àwọn yẹn.
Those are more superior.
Bíbélì ò kà wọ́n sí pé Ohun tó bá ti mú àjẹ́ oníkanṣẹ́ lókùúta pa ni wọ́n, ìyẹn ló sì ń dààmú ayé ẹni. Ṣùgbọ́n ohun tó lágbára jù ló sọ fún wa, àwọn aláṣẹ òkùnkùn ayé yìí.
Thoughts of the evil ones of this world.
Àwọn tó lágbára jù àwọn yẹn lọ.
Those are most powerful.
Àwọn yẹn tó lágbára.
Those are more powerful.
The wickedness, àwọn kan nìyẹn, the wickedness in high places. Àwọn yẹn tó burú jù.
Those are wicked, more wicked than even the witches.
Kò tiẹ̀ sọ nípa pé àwọn àwòyá ẹ̀wọ̀n tí ẹ bá jẹ́ àjẹ́ náà wà ń bẹ́ o, ara wọn náà ni, ṣùgbọ́n is the lowest one.
He didn't even mention we witches as.
Ó tún wá sọ pé Jésù, gbogbo agbára ọwọ́ ẹ̀ ló wà.
He now said all power belongs to Jesus.
Mo fẹ́ kó wá pé orúkọ Jésù yẹn.
I now want you to call upon the name of that Jesus.
Ìwọ àìsàn inú ayé mi, jáde.
You this sickness, leave my body.
Ìwọ àṣetì, jáde lórúkọ Jésù.
This failure, leave my body.
Mo fẹ́ kó orúkọ Jésù yẹn dáadáa.
Call upon the name of
O sọ pé o ti jẹ́wọ́ ní pẹ̀lú ìgbàgbọ́ rẹ pé ọwọ́ Jésù ní agbára yẹn wà.
You have said that power belongs to Jesus.
Ó yẹ wá lórúkọ Jésù yẹn.
Now use that name of Jesus.
Ìwọ àṣetì, fi ayé mi lẹ̀.
You this failure, leave my life.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Fi ayé mi lẹ̀.
Leave my life.
Ìwọ àmúbọ́, fi ayé mi lẹ̀.
You this failure, Leave my life.
Ìwọ àìsàn, fi ayé mi lẹ̀.
You this Leave my body.
Ìwọ ẹ̀ṣẹ̀, fi ayé mi lẹ̀.
You this Leave my body.
Ohunkóhun tó dààmú rẹ, fi ayé mi lẹ̀.
Everything is Leave my
Ó yẹ gbàdúrà, orúkọ Jésù. Ilé àmọ́ kò ní ẹ̀mọ́ nà rẹ̀, àìríṣẹ́ ṣe, ó yẹ fi ayé mi lẹ̀. Àìrógòlò, fi ayé mi lẹ̀. Ìwọ ìdààmú, fi ayé mi lẹ̀. Àìsàn ní àgọ́ ara, bí orúkọ Jésù kó bẹ̀ sí jáde. Bí orúkọ Jésù kó bẹ̀ jáde. Ó sọ pé gbogbo agbára wà lọ́wọ́ Jésù yẹn. Ó ní gbogbo agbára wà lọ́wọ́ Jésù yẹn. Kí Jésù kó lo agbára yẹn lónìí nítorí ayé rẹ. Lókòtòlíàbà làkàtòlíàbà lẹ́gẹ̀dẹ̀líàgà lẹ́mprendo kàkàbà lẹ́sọ̀tòlígàbà lẹ́mprendo kọpàyàbà. Ẹ bí orúkọ Jésù, ìwọ àmúbọ̀, ìwọ ìdààmú, ìwọ àṣetì, ẹ jáde, ẹ jáde lórúkọ Jésù, ẹ jáde. Gbogbo agbára tí ń dojú rẹ délẹ̀, ẹ jáde. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni rògbòdò àwọn ńlá ló gbàdúrà. Lẹ́kẹ̀tọ́ rababa lẹ́kẹ̀tọ́ rakaba lẹ́kọ̀sọ́tòlíàgà lẹ́kẹ̀tẹ̀límẹ́kẹ̀tẹ̀ lẹ́mprendo karagaba lẹ́sọ̀tòlíàgà lẹ́mprendẹ̀gẹ̀wà. Jáde, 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 jáde. Gbogbo agbára kágbára, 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 gbogbo agbára kágbára làkàdàgà lẹ́sàgàdàgà ní orúkọ Jésù. Ní gbogbo agbára tí mú ayé ẹni dààmú, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde. Gbogbo agbára tó mú ayé ẹni ṣiṣẹ́ ikọ̀ rabagaba, gbogbo agbára tí mú ayé ẹni fà sẹ́yìn, gbogbo agbára tó dá ayé ẹni sójú kan, ó yẹ agbára náà kó di asán, agbára náà kó bàjẹ́, agbára náà kó sọnù, agbára náà kó sọnù, agbára náà kó sọnù nínú ayé àwọn èèyàn yẹn. Agbára náà kó dòfo lórí iṣẹ́ àwọn èèyàn yẹn. Agbára náà kó di asán lórí àwọn èèyàn yẹn ní orúkọ Jésù. Agbára náà kó bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kó porúkọ Jésù.
I want you to call upon the name of Jesus.
Olúwa, níbi tí ayé ní kí n wà,
Lord, wherever people want me to,
ibi tí ogun lé, ibi tí ogun lé tó ní kí n dúró sí,
wherever the evil of the world wants me to stand still,
níbi tí ogun ìjọ tó ní kí n wà,
even the people of the church, wherever they want me to stand still,
Ogun àwọn èèyàn mímọ́ nìyẹn tó pera wọn ní èèyàn mímọ́.
They call themselves the good ones.
O ibi tó ní kí n wà, níbi tí ogun àdúgbò, ogun àyíká àtàyídà tó ní kí n wà, lónìí, Ọlọ́run mú mi jáde mẹ́.
Wherever they say I should stand, where the people of my vicinity where the people of my today, Take me out.
Mi gbọ́dọ̀ wà mẹ́ o.
I must not stand there.
Fáráò ní kí àwọn ọmọ Ísírẹ́lì kó wà lóko ẹrú yẹn ni.
The Pharaoh wants the Israelites to start to be
Ó ní ipò ẹrú ló yẹ wọ́n láyé.
They want them to be slavery.
Èmi ò mọ táyé sọ pé yí ẹ̀wọ́.
I don't want how people want Say I reject it.
Sọ pé orí rẹ kọ̀ ọ́. Ikú àìtọ́jọ́ orí mi kọ̀ ọ́, kò yẹ mí o.
Sudden death, I reject it.
Ìbànújẹ́ lórí ọmọ kò yẹ ayé mi sẹ́.
Failure, I reject it.
Ibi tó kún ẹlẹ́ni kí n wà, agbára jíǹde mú mi jáde.
Wherever the people Power of resurrection, take me out.
Agbára tí bẹ ní orúkọ Jésù fà mí jáde.
In the name of Jesus, take me out.
Agbára tí bẹ ní orúkọ Jésù fà mí jáde.
In the name of Jesus,
Agbára tí bẹ ní orúkọ Jésù fà mí jáde. Ó ti ní kí gbogbo eékún kó wólẹ̀ fún orúkọ yẹn. Ó ti ní gbogbo eékún kó wólẹ̀ fún yẹn. Ibi tó ní kí n wà, mo jáde.
Wherever you say that you
Mo jáde. Mo jáde. Tọmọtọmọ mo jáde. Tilétilé mo jáde. Mo jáde. Iṣẹ́ mi jáde. Ilé mi jáde. Ẹ bí orúkọ Jésù. Orúkọ Olúwa fà mí jáde. Àwọn ìlànà gbàgbọ́ orúkọ Jésù máa kú.
Mama ó sàkọ́là. Ibi tó ní kò wà yẹn, ó yẹ kó mẹ́. Ayé mi kò ní wà ìtìjú. Eli àmàkó balẹ̀ bẹ̀rù gẹ̀gẹ̀. Lẹ́sẹ̀ kòntórí àmàkù sàkàyàrá. Lè fòdòkú rabakàdà. Oyè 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 oyè. Lè dàrí nànànà àmàkó sàkéyẹ. Àwọn ńlá gbàdúrà. Ó yẹ kó orúkọ Jésù yẹ. Jáde, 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 jáde. Lè tètè tètè lagadagara mayoko agada lentoruboko paraba lemprendo sikelebo lemprendo sikelaba makoporo bagaba lentoria makobaria. Orúkọ Jésù, mo jáde lọ́wọ́ àbọ̀, mo jáde lọ́wọ́ àṣetì, mo jáde lọ́wọ́ àìsàn. Orúkọ Jésù, orúkọ Jésù, fọ̀ jáde lọ́wọ́ àìsàn, lọ́wọ́ àrọ́nà àbáyọ, lọ́wọ́ ìtìjú yẹn, lọ́wọ́ ìgbèkùn yẹn, mo jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Àdúrà mi gbà láàárọ̀ yìí.
My prayer be answered this morning.
Ìwọ òjò àánú rọ̀ sórí mi.
Mercy of the Lord come forth to me this morning.
Ohun tó dáa ní kádùúrà yẹn gbà.
It is a good thing for prayer to be answered.
Ohun tó ṣe pàtàkì kí àdúrà yẹn gbà kíákíá.
It is good for prayer to be answered.
Èèyàn ò gbúdọ̀ dààmú lábẹ́ àdúrà.
You must not be thrown onto problem.
Ó máa ń mú ìrẹ̀wẹ̀sì wá ni.
It brings out
Ìgbà tó bá gbà kan tó ń gbé kó ṣe parí kó tó sọ ẹ ṣe wà báyàwó ẹ 3 days, 4 days tún ní o. O tún parí yẹn tán, ẹ funfun ní o, má jàtà, má jẹpo, o tún má jàtà, má fi epo sí. O tún parí yẹn tán, gbé ẹ bíríbírí ní o. O tún ju bíríbírí sí à orí òkè rágbìjì ní o. O tún kù mẹ́ta, o tún rẹ̀ rí mọ́ ní o. O tún kù rẹ̀ rí mọ́, o tún Ọlọ́run kọ́ lílo tún fẹ́ lọ. Hallelujah.
Hallelujah.
Tó fi gbà kan dá ṣọ́ọ̀ṣì pé sọ Jesus ni, sọ Jesus ló tún lè ṣe ẹgbẹ́ ẹgbẹ́ jọ́sẹ̀ mímọ́ ló tún sọ pé eléyìí bó tó parí eléyìí tán, àkókò ayọ̀ mẹ́tọ́, àkókò ṣẹ́gun ni. Tí ìròyìn kankan ó máa súyàn.
Praying from or moving from one mountain to another without having answer to a prayer bring confusion of mind.
Ó máa súyàn.
It makes one to
Ó máa mú ìrẹ̀wẹ̀sì wá.
It brings lack of mind.
Ó tún máa ń ṣí àyè fúnlẹ̀ fún Sátánì.
And it opens door for Satan.
Alájọ ló ti ń lọ ṣọ́ọ̀ṣì yẹn ṣe ló wá gbàgbà.
That is, you have been what have you gotten?
Ó sì máa ń mú ẹnu ẹ̀gàn wá.
And it brings people to
Ilé tẹ̀rẹ́ wẹ́ẹ̀ má pariwo lẹ́gbẹ̀ẹ́ mi lọ lọ jókòó sí lọ́jọ́ dúró sí pálọ̀ bí àbí kó bá lọ gbàdúrà yẹn gbà máa gbàdúrà ẹ̀ fúnra rẹ̀.
reproach to You have to pray by yourself.
Tàbí tó pé ọkọ ló ń pè ìyàwó tàbí ìyàwó ló ń pọkọ ẹ bẹ́ẹ̀ dájú ẹ jẹ́ gbàdúrà, àbí mọ́mì ló ń gbàdúrà, lọ máa gbà fúnra rẹ̀ torí ìyanu ṣẹlẹ̀.
Because miracle does not happen.
Ṣùgbọ́n tí ìyanu bá ṣẹlẹ̀, nínú àgbẹ̀ ìgbàgbọ́ fún ẹni tó mọ Ọlọ́run o.
When miracle happens, You will be happy.
Ẹ jẹ́ kí n fi kọ́ máa torí ọ̀pọ̀lọpọ̀ ìyanu ti ṣẹlẹ̀ ìgbà yẹn wọ́n gbé báàgì lọ túlẹ̀.
Some people have received miracle and yet they are
Fún ẹni tó mọ Ọlọ́run, ẹ jẹ́ kí n fi kọ́ máa yẹn síbẹ̀, á tún mú fẹ́ Ọlọ́run sí ni.
It makes you to love God more.
Ọ̀pọ̀lọpọ̀ tó ti rí ìyanu, ó mú tún súnmọ́ ẹ̀yìn sí.
Some driven went back.
Ìbẹ̀rẹ̀ gan ni ìbẹ̀rẹ̀ excuse.
That is when they begin to have different excuses.
Iṣẹ́ yẹn, time yẹn tí n bá dé láti ibi iṣẹ́, time yẹn tí n bá gbà wọn mọ́, time tí n bá sóúnjẹ tán, time tí n bá ṣe gbogbo ẹgbẹ́ ní excuse wá bẹ̀rẹ̀.
That is when you have different excuses.
Mi ráyè dáadáa, mi ráyè bí mo ṣe ń ráyè yẹn mọ́.
I don't have that time again.
Nǹkan ti change.
Things has changed.
Torí nǹkan kan tó fẹ́ so Ọlọ́run kò nídìí Ọlọ́run dára mọ́.
Does not need God again.
We have to be God's teachers at all time. Alátìjẹ́ tó ń súnmọ́ Ọlọ́run ní gbogbo ìgbà. Mo sì ń gbàdúrà, ṣùgbọ́n mo kàn ní kí n tẹ̀ díẹ̀ díẹ̀ ni.
I'm still praying, but I just want to relax a little bit.
Ìgbà ẹni, ṣùgbọ́n fún ẹni tó mọ Ọlọ́run, á mú ọkàn rẹ̀ tó gbọ́ pé láti ibi ọ̀nà àbáyọ mi rèé.
For those who know God, To know, get them to God the more.
Àní ẹ gbórúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, jẹ́ kí àdúrà mi gbà.
Let my prayer be answered.
Ìwọ òjò àánú,
Mercy, rain, rain, mercy Come upon my household now.
ó yá rọ̀ sí ilé mi. Ìwọ òjò àánú tí ó mú ìtura bá mi, èyí tí ó mú ìrọ̀rùn bá ayé mi, ó yá ṣẹlẹ̀ ní ayé mi.
Rain of mercy that will bring comfort. That will bring comfort upon my life. Happen now.
Àdúrà mi gbà.
My prayer be answered.
Mo fẹ́ kó ṣìyanu, àdúrà mi gbà.
I want to do miracle.
Òjò àánú rọ̀ sórí mi.
Mercy of God comfort.
Ìwọ òjò àánú rọ̀ sórí iṣẹ́ mi.
Mercy of God comfort.
Àdúrà mi gbà.
My prayer be answered.
Gbà lórí ọmọ mi.
Be answered upon my
Gbà lórí iṣẹ́ mi. Ọmọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, èkó kàbàrọ̀ sọ̀tọ̀ yàrá. Àdúrà wa kó gba, òjò àánú kó rọ̀. Ẹ pé orúkọ àdúrà wa kó gba, òjò àánú kó rọ̀. Sọ fún Jésù tí ń lọ nìyẹn. Ràpàkúta bárù bàtítẹ̀lẹ́à. Òjò àánú kó rọ̀. Ìkàlàmà ń ṣe tóríà.
Àdúrà mi gbà, òjò àánú rọ̀. Èlé ànànánà yòókù sọ́ńdò yàrá. Àdúrà mi gbà, òjò àánú rọ̀. Ẹ pe orúkọ Jésù ni pé kí àdúrà wa kó gbà, pé kí òjò àánú kó rọ̀ sórí iṣẹ́ rẹ. Àdúrà mi gbà ní orúkọ, ìyípadà kó dé bá mi, ìyípadà ńlá fún rere, ìyípadà ju òjò àánú rọ̀, kí ìyípadà kó dé bá mi. Ohun táyé màmọ́ ọ, ohun táyé màmọ́ ọmọ rẹ kó pòórá, ohun tó lòdì tí ayé mọ̀ mọ́, ohun tó lòdì tí mi náà mọ̀ mọ́ ara mi, ìwọ òjò àánú rọ̀, ìwọ òjò àánú ọ̀dọ̀ Olúwa, ìwọ òjò àánú lórí iṣẹ́, ìwọ òjò àánú lọ́nà gbogbo. Àní gbàdúrà kí òjò àánú kó rọ̀ ní orúkọ Jésù, kí òjò àánú kó rọ̀ sórí iṣẹ́ rẹ, kí òjò àánú kó rọ̀ sórí ilé rẹ. Sórí fún àdúrà mi gbà, ìwọ òjò àánú ńlá rọ̀ lórí ilé mi. Àdúrà mi gbà, ìwọ òjò àánú ìkàdọ́lì àmàsótórí àbá lè prondo sí kẹtẹlẹwọ. Ìwọ òjò àánú rọ̀ lórí ilé mi. Mẹtọ́lì àmàkóso tó yàbá lèkèrabàkóso tó yàbá lè màróbà wọ́gàyàbá lè mbrendo síkàbà. In Jesus' name we pray.
Amen.
The Bible told us Jesus, when he was on the cross of Calvary, he was fulfilling the prophecy.
Nígbà tí Jésù lọ sí orí òkè Káfárì,
Jésù tó ń sọ, Jesus' life is to fulfil the prophecy.
Ayé Jésù ní láti wá láti mú òfin ṣẹ, láti mú Ìsọtẹ́lẹ̀ ṣẹ.
Láti ìsọtẹ́lẹ̀ ṣẹ. Pé Jésù tó sọ pé, "My God, my God, why thou forsake me?"
Jesus that says, "My God, my God, why would thou forsake me?"
Pé Olúwa Ọlọ́run mi, Olúwa mi, bọ́ sí. Ó ń sọ, ó ń quote scripture ni.
He is quoting the scripture.
Ó ń quote scripture.
He is quoting the scripture On that cross of Calvary.
Lórí igi àgbélébù yẹn ni. Àti ṣùgbọ́n bàbá ó sọ ọ̀rọ̀ náà, ó ń quote scripture fún ni.
He is quoting scripture.
Àti sọ pé Jésù tó ń sọ, ó ń sọ Psalm 22 fún lórí igi àgbélébù ni o.
It has been said. He was quoting Psalm 22.
Ó ní, "My God, my God, why thou forsake me? Thou art." He said, "Why thou forsake me?"
Ó ní kí ló dé tí Ọlọ́run yóò ṣe kọ̀ mí sílẹ̀?
Ó ń quote scripture nípa ọ̀pọ̀lọpọ̀ ní à ó ń sọ fọlọ́, "My God, my God, my God." Ó ń quote scripture, ó ń sọ ohun tó ti kọ, because ohun tá a kọ nípa rẹ̀ ló wá fulfill.
Ó ń sọ nǹkan tí ó is quoting scripture.
And you see, he's here to fulfill all what has been written concerning him.
Ó ń sọ nípa nǹkan tá a ti kọ nípa rẹ̀.
Ìwọ náà, Ọlọ́run lórúkọ Jésù kó dìde fún ọ.
Amen.
Níbikíbi tẹ́ ti fẹ́ràn gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ wá. Ọlọ́run májẹ̀mú tí kì í yí padà. Ọlọ́run tó fẹ́ ṣiṣẹ́. Ọlọ́run tó ní iṣẹ́ ẹ̀ lọ́wọ́.
Jésù.
Ìwọ tó ní lọ́kàn pé láti tú àwọn èèyàn sílẹ̀ fún ara rẹ̀. Ṣebí ìwọ ló rò ó, ìwọ ló dá àbá rẹ̀, ìwọ ló ní ká wá, àwọn èèyàn mà ti dé o. Gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ wá lórúkọ Jésù, níbikíbi tẹ́ ti ń wá àánú, òjò àánú kó rọ̀ sórí ayé yín.
Amen.
Gbogbo irúgbìn òkùnkùn níbi tó fara sí, ibi tó lẹ́ka sí, gbogbo irúgbìn tí ayé gbìn, gbogbo irúgbìn ọ̀tá èyí tí ń mú èso ìbànújẹ́ wá, gbogbo irúgbìn àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ẹni ìkà, èyí tó yí ayé ẹni ká, tó yí iṣẹ́ ẹni ká, ọ̀run kó fà á tó.
Amen.
Lórúkọ Jésù, kó fà á tó.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ọ̀run kó fà á tó.
Amen.
Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwá lónìí, ó yẹ bá àánú pàdé.
Amen.
Ìtura kó dé báyìí.
Amen.
Ìwọ ìnira, fi ayé wọn lẹ̀.
Amen.
Ìwọ ìpọ́njú, fi ayé wọn lẹ̀.
Amen.
Ìwọ àìsàn yẹn, fi ayé wọn lẹ̀.
Amen.
Ìwọ ìgbèkùn yẹn, fi ayé wọn lẹ̀.
Amen.
Ìwọ májẹ̀mú ọ̀tá yẹn, fi ayé wọn lẹ̀.
Amen.
Gbogbo agbára ọ̀tá kó di asán.
Amen.
Gbogbo agbára òkùnkùn kó di asán.
Amen.
Gbogbo agbára ọ̀tá kó di asán.
Amen.
Gbogbo agbára òkùnkùn kó di asán.
Amen.
Gbogbo agbára ọ̀tá kó di asán.
Amen.
Gbogbo agbára òkùnkùn kó di asán.
Amen.
Gbogbo agbára ọ̀tá kó di asán.
Amen.
Gbogbo agbára òkùnkùn kó di asán.
Amen.
Gbogbo ìmọ̀ ọ̀tá kó di asán.
Amen.
Gbogbo agbára òkùnkùn kó di asán.
Amen.
Májẹ̀mú ọ̀tá kó bàjẹ́.
Amen.
Májẹ̀mú ẹni òkùnkùn kó bàjẹ́.
Amen.
Májẹ̀mú ọ̀tá kó bàjẹ́.
Amen.
Májẹ̀mú òkùnkùn kó bàjẹ́.
Amen.
Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́.
Amen.
Olúwa kó dìde kó gbèjà yín.
Amen.
Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́.
Amen.
Olúwa kó dìde kó gbèjà yín.
Amen.
Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́.
Amen.
Olúwa kó dìde kó gbèjà yín.
Amen.
Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́.
Amen.
Ní orúkọ Jésù, kó daṣọ àṣírí bò yín.
Amen.
Kó daṣọ àṣírí bò ayé yín.
Amen.
Gbogbo ohun tẹ́ ń gbà ládùúgbò kó ọ̀run kó gbọ́.
Amen.
Olúwa kó dá sí.
Ẹ gba ìyanu.
Amen.
Ẹ lọ rógo lò.
Amen.
Ẹ lọ gba ìyanu.
Amen.
Ẹ rí pa Olúwa.
Amen.
Ẹ rí ìfara Olúwa.
Amen.
Ogun náà ò ní borí.
Amen.
Ogun náà dogun ìtẹ̀mọ́lẹ̀.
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 Amen.
Ọ̀nà àbáyọ yín là.
Amen.
Ẹ ní ṣubú.
Amen.
Sátánì ò ní rí yín mọ́.
Amen.
Ẹ jẹ́ ní ìṣẹ́gun.
Amen.
Ẹ jẹ́ ní ìṣẹ́gun.
Amen.
Ẹ lọ rógo lò.
Amen.
Ẹ lọ rógo lò.
Amen.
Ẹ lọ ní ògo yín lò.
Amen.
Ìyanu tẹ̀ ń béèrè, ó yẹ lọ rí gbà.
Amen.
Tí Bàtílómẹ́ù ò bá rí àánú gbà, tí Jésù Olúwa bá tẹsẹ̀ dúró fún àánú tó fi rí gbà láàárín ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ní kó dákẹ́, èyí tí Jésù dúró torí táyé tiẹ̀, lórúkọ Jésù, ṣèbí Jésù náà lẹ́tọ̀ wá, ó yá, kó bá ayé yín pàdé.
Jésù.
Ó màkàrí màsáìdà, lórúkọ Jésù, kó bá iṣẹ́ yín pàdé.
Amen.
Ayé yín kó gba ọ̀tun.
Amen.
Ayé yín kó gba ìyanu.
Amen.
Ayé yín kó gba ìyanu.
Amen.
Ojú ò ní tì yín.
Amen.
Ayé ò ní rí yín mú. Ẹni dẹni ìṣubú. Ẹni dẹni lẹ́lẹ̀. Májẹ̀mú ikú ò ní ṣe lórí ọ̀run kó yí dà.
Amen. Amen.
Májẹ̀mú ikú àìtọ́jọ́ kò ní ṣe lórí ilé yín. Kò ní ṣe lórí ọmọ. Kò ní ṣe lórí ọ̀nà yín. Ó yẹ ráàánú gbà.
Amen.
Ó ṣàlódì ìdí ẹ fi wá. Gbogbo tẹ́ fi wọnú àdúrà ìwà eré ò mọ́, ṣùgbọ́n Ọlọ́run tó ní yín mọ̀. Gbogbo tẹ́ fi wá, jẹ́ kí n gbàdúrà lónìí, jẹ́ kí n gbàdúrà. Ohunkóhun tó gbé wọnú àdúrà yìí, ọ̀run kò yanjú ẹ̀.
Jésù.
Jésù kó bá yín pàdé.
Amen.
Let Jehovah God meet you.
Amen.
Let Jehovah God meet your needs and supply.
Amen.
And let the name of Jehovah God be glorified.
Amen. Amen.
In Jesus' name, our Lord, we pray.
Amen.
Amen. Amen.
Amen.
Bóyá o tún fẹ́ sọ kọ ṣùgbọ́n nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You can ask whatever you want from God.
Bóyá mi sọ, ah, pastor, bóyá pastor you dey mention nǹkan tí mo fẹ́ o. Bóyá fẹ́ nu ara rẹ.
Ask for whatever you want from God.
Kíákíá kíá.
Can you just pray that?
Jésù ṣe bẹ́ẹ̀. Yóò rí bẹ́ẹ̀. Jésù ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká sọ̀kan pé àdúrà yìí tẹ̀síwájú.
Let's put it in mind that this prayer continues
Ní Monday lágbára Ọlọ́run.
this Monday.
And also I've been saying it that I want to fulfill the going or the assignment of God for this ministry to be going all around. And I've been saying it. Let me mention it so I'll be committed to it because we have been talking about the London, maybe coming to London this year. So I've been talking to the me tí báwọn sọ lórí ẹ̀ náà, but I think I've called the brother in charge of the place. So I'm just saying, nígbà tí sọ bẹ́ẹ̀, I will not be committed to anything. So jẹ́ kí n kún bẹ̀rẹ̀ sí sọ. So I'm not saying that, oh, I'm just mentioning it so I can begin to work on it. So tí n bá dákẹ́ bẹ́ẹ̀ náà kan will not come in. So when I mention it, I know that, yeah, and people begin to. So I've been thinking coming to London this year. So me time mi àti wà mọ́. And also for those around the area, maybe around this area, I've been saying it. I think somebody mentioned they are in New Jersey or something like that. So you just have to do help me to do a little follow up. Hello, just you people, just help me to do a little follow up. Like if you that your place is maybe a state, just do a little follow up and say, okay, maybe we are doing this. I actually come by and gather. So do a little follow up so it can be of help. That's why you are there, to help the ministry in any form, to help also. Well, sometimes the pastor probably don't want to make a decision. So, but the what I would put it, the response also lead to decision. So just if you people are working on something, just let me know this. So I jẹ́ kí èèyàn tún lè tẹra mọ́. I mean, èèyàn fẹ́ ṣọ̀lẹ díẹ̀. So let me just say it. Ìgbà mi wà fẹ́ ṣọ̀lẹ. And so bó ṣe rí nìyẹn. So I've been thinking of it. So let me just say it out. So tí n bá ti sọ bẹ́ẹ̀ yẹn, so mọ̀ pé màá bẹ̀rẹ̀ sí ọkàn mi á wà bẹ́ẹ̀ much of I'm commit to it more. So if you're in the States, but I'm thinking maybe Europe before the end of the year, me, and I can't say the time. I mean, so, but I've been talking to a brother there that's in charge tomorrow, organize it. So I was just saying it, so I'll commit to it. So my league focusing because that's the main assignment of God for this ministry. Hallelujah. And we have to fulfill it. Go into the world and preach the gospel.
That's the main assignment. Mọ̀ pé ìpinnu Ọlọ́run yóò ṣẹ lórí ayé rẹ.
Amen.
Ìpinnu Ọlọ́run yóò ṣẹ ní ilé ẹ.
Àmín Jésù.
Ìwọ jẹ́ ní ìpolongo fún ìyanu.
Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Ọlọ́run, mo yọ omi ìsímọ́, àgbà Ọlọ́run kò yọ omi ìsímọ́.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù kò yí omi ẹ̀ka.
Amen.
Gbogbo ìdààmú parẹ́ lónìí o.
Amen.
Ọlọ́run daṣọ àṣírí bò ọ́.
Amen.
Ẹ̀rù rẹ sá lọ.
Amen.
Ìfòyà rẹ tán lónìí.
Amen.
Ó rí agbára Ọlọ́run.
Amen.
Ẹ̀rù rẹ sá lọ.
Amen.
Ìfòyà rẹ tán lónìí.
Amen.
Ó sì rí agbára Ọlọ́run.
Àmín Jésù.
Mo ní ìfòyà rẹ sá lọ.
Amen.
Ẹ̀rù rẹ tán lónìí.
Amen.
Ó sì rí agbára Ọlọ́run.
Amen.
Wàá rí bí Ọlọ́run ṣe ń ṣe.
Amen.
Yóò di mímọ̀ fún ọ.
Amen.
Yóò di mímọ̀ fún ọ̀nà rẹ.
Amen.
Ó fojú ara rẹ rí.
Amen.
Ó sì fi ti ara rẹ gbọ́.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Á di ẹ̀rí fún ọ.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Gbogbo jàkáríwọ̀ ọ̀tá ó parẹ́ pátá.
Amen.
Gbogbo ìbòjú òkùnkùn parẹ́ láyé rẹ.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Ẹ lọ rí ìyanu.
Amen.
Kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ bí.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi ẹ lọ.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. By Monday also we have a partner prayer in the evening. Monday partner prayer in the evening. Monday for partner. So on Zoom. So I mentioned it, but it's always on Monday. So I'm on Monday evening. So on partner prayer, the Lord Jehovah God bless you and do great thing in your life. God bless you. God bless you. Bye bye.